Stars also, Akin Olowokere, exactly on the 11th of August 2025, during a training session, he collapsed and he died.
Nínú oṣù yìí náà ni.
Still, we are still experiencing things like this. Why?
Sórí láti bẹ̀rẹ̀ náà ní tí ó ṣẹlẹ̀ ní orí pápá yẹn náà, ká tiẹ̀ mú láti bẹ̀ yẹn, nígbà tí èèyàn ṣubú sílẹ̀ tó jẹ́ pé kò sí medical attention tó nítumọ̀ ní pápápá kí wọ́n ṣe fúngbà tí wọ́n ti rí pé bóyá ẹ̀mí ti wà ní agbede méjì ayé àtọ̀run, ní tó yẹ kó kàn ní ṣíṣe ni pé ambulance, emergency response ló yẹ kí wọ́n fún un. Ṣùgbọ́n n ta rí lórí fọ́nrán ojè ó yà mí lẹ́nu.
Kò dáa.
What we saw video.
Kò dáa. It's not good at all. No ambulance.
That great That big ambulance, you go say that big ambulance.
The vehicle. Matrix.
Ọ̀gá mi, nǹkan tẹ́mi dẹ̀ tún rí ni pé wọ́n ní kéèyàn tètè gbé ẹrù ẹ̀ níbi tó ti wúwo. Nǹkan tó ti ń ṣẹlẹ̀ ló ti ń ṣẹlẹ̀ léraléra. Ó ṣẹlẹ̀, èèyàn kú báyìí, ó ṣẹlẹ̀, èèyàn méjì ti tẹnu ẹ̀ lọ. Ẹ̀ dẹ̀ tún jẹ́ kó tún ṣẹlẹ̀. Tá a bá ní ká máa wò, ká bá yọ ti pé ìlú wa a sì kéré sí àwọn ìlú ńláńlá, àwọn ìlú aláwọ̀ funfun, ṣùgbọ́n ẹ jẹ́ ká yọ yẹn kúrò ní ti ọgbọ́n orí ọmọ ènìyàn gan, ní ti intelligence, ní ti pé occurrence, something that is reoccurring, it has occurred, it has occurred.
One, two, three.
So it is just common sense and basic provision that you know that you have to provide this thing. Kò gbọ́dọ̀ tún máa ṣẹlẹ̀. They said first is a mistake, or say first is a coincidence, second is a mistake, or third is that's stupidity.
Mistake. Pattern ni.
That's a pattern.
In fact,
It's a pattern.
That's a pattern. That's a pattern.
Another thing is the type of the car they used to carry this guy to the And well, we still thank God that they even get car to
K'Ọlọ́run ṣàánú wa. Tọ́dẹ̀ mọ̀ pé gbogbo ayé ló máa rí ọ̀dẹ̀ fi mọ́tò yẹn ọ̀tí ẹ̀ lè bó láṣìírí díẹ̀.
Ah, no, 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 no.
carry No.
Ah, Adeko, I will not support that.
No.
No, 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 no.
No, I'm telling you.
Mọ́tò tó fi gbé yẹn kò ní nǹkan ṣe.
See,
Tó bá jẹ́ máa dóòlà ẹ̀mí ẹ̀, kò
No, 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 no,
what I'm
ní nǹkan
Adeko, no,
trying to say
ṣe.
no, no.
is wait, wait, wait. What I'm saying, wait now, OJ, wait, OJ, wait, wait, wait.
Adeko, we should not thank God for incompetence. Me ní gbà, I will not collect.
I know, say you ò lè gbà. Ṣùgbọ́n what I'm trying to say is that at all, there is nothing like ambulance. There is nothing like medical care vehicle that can handle that situation at that moment.
Adeko. Adeko.
Are you saying that they should quickly go to hospital to go and bring ambulance?
Adeko.
So the next available solution is what they will look for.
Adeko, it is possible safe. That vehicle compound that boy situation and the handling of that boy.
Of course, Of course, it's not that I'm supporting it. I'm just saying that, oh, let's just say, okay, at least let's thank God.
Ọ̀gá mi Adékun, nǹkan tèmi rò bóyá ọ̀gá wa Oje ń sọ ni pé sẹ́ẹ̀rì bí tá bá ní ojúṣe èèyàn lélẹ̀, bí gẹ́gẹ́ bí olùkọ́ iléèwé ni, kó má wá sílé ẹ̀kọ́, kó má kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ká wá ní àti ẹ̀sìn dúpẹ́ pé ó ń fún ní ṣàmúlélé, ó ń fún l'assignment tí kò dẹ̀ wá nǹkan tó yẹ kó ṣe, tó yẹ kó pèsè fún ìgbáyé gbádùn àwọn tó ń gbá bọ́ọ̀lù yìí pápá. It is the basic provision that there are funds allocated to them as a body, as an organization.
Basic.
So it is what they are meant to provide. So we should not pamper them for that's incompetence.
Say, ah, ah, they try. It's incompetence.
Incompetence, ọ̀gá mi.
N tá à ń sọ níbẹ̀ náà nìyẹn pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, torí pé irú n tó ṣẹlẹ̀ ẹ́ nísìn, ká má rí là á máa gbàdúrà pé nínú líìgì gbọ̀ngbà líìgì bá bẹ̀rẹ̀, tó jẹ́ pé àwọn players wọ́n ti ń play káàkiri káàkiri, wọ́n travel, wọ́n ṣe gbogbo ẹ̀, ó máa ti rẹ̀ wọ́n sára nǹkan kan
Orílẹ̀-èdè wa dẹ̀kẹ̀rẹ̀, gbogbo ayé ló ń wò wá.
Everybody, so it's global now.
It's all over the world. They'll be looking at us.
It's all over the internet.
This will go viral.
They'll be looking at us.
It's viral already.
This will, it has gone viral already.
And Another issue, I want to make example. At times when we talk about developed countries, it's not that they have brain more than us.
Of course.
It's not that they have two heads.
Owó òun gan kò ṣe kán ní tó wa bẹ́yẹn bẹ́yẹn náà.
We witnessed when Eriksen collapsed on the pitch. We saw the medical attention. In fact, they ensured he was stable first. They stabilized the man.
Before they started rushing, rushing,
Make sure he's breathing well before they move him to hospital. For the case of Chinedu Ozo, if you see the crowd, Crowd first rush enter pitch.
On him.
Both medical personnel, non-medical personnel, Fans o, sympathizers o, social media people o.
And sympathizers o.
But the vehicle sef, they drive the vehicle on top the pitch. Very wrong, wrong things. Well, I think it's a call.
There is no protocol.
Another level of this issue is, let's take a look at when they got to the hospital.
The doctor.
Now, is it that the doctor or any medical personnel around Around that time, is it that they didn't check him at
Two doctors o, two hospitals o.
I'm not complaining not to check very well.
all? Is it that they didn't check his pulse and something like that before taking him to the morgue?
Because ká tó fi ọ̀rọ̀ léde pé èèyàn ti kú. Ká tó fọ̀rọ̀ léde pé èèyàn ti kú, ah, ó nǹkan alágbára ni to pronounce someone dead.
Wait sef. Wait, there's another angle sef me want to even look at this thing.
Okay.
Apart from The event itself before now. Now this player just signed for Katsina United from Kano Pillars.
Láti Kano láti.
It was in Heartland before. Heartland to Kano Pillars, then
Heartland,
Kano Pillars
to Katsina United.
Katsina.
He just signed. Pre-season.
Bóyá first match gan ló máa gbá ń sin àbí second match ó pọ̀ jù.
Pre-season, he collapsed.
Kò tún ṣe match alágbára o.
So no physical before he signed. Did they not do medical?
That's another thing.
Are they telling me they did not notice anything when they did medical?
Tell me, OJ, how many medicals?
Cause
Ṣé no be now we just dey hear transfer?
ah,
Clubs go sign 12 players. I always question this thing. The NPFL club, they say we sign 12 players.
Let me ask you. Let me ask you.
How? Why?
OJ, let me ask you, did you hear about any transfer news before in our league before?
Rárá, rárá o.
Was it not this maybe last season and this season?
And they say transfer window ti bẹ̀rẹ̀.
Transfer window ti bẹ̀rẹ̀, and then we start hearing, okay, one player move from one club to another, and fine.
ṣe rí
Now when players are moving from one club to another, there are procedures.
A lè gbọ́ kankan. We will not hear anything.
There are procedures.
Sign up fee kankan.
Ah, we don't àmọye owó, àmọ́
Nothing.
ṣe rí
scout ẹ̀, àmọ́ gbogbo ẹ̀ ṣá
Contract sef.
ṣe rí ọ̀gá mi,
contract.
I don't know.
nǹkan tèmi rò ni pé ṣe rí àwọn aláwọ̀ funfun yìí, nǹkan tó sì máa fi ṣọ̀gá lórí wa tá a bá ní ká má bo ẹnu sọ̀rọ̀ ò ní pé téèyàn bá bí ọmọ, ọmọ máa ń gbé, ó máa ń rá kó tó rìn ni.
Of course.
Ó wù Nàìjíríà, ó wù NPFL láti wà níbi tí a fẹ́ wà, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ti ṣe. We have to put some things in place because basic things in
Basic, basic,
In fact, ṣé
place, because football itself is
basic.
àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn
not just football. It's not just the one we are playing on pitch. Medical aspect, legal aspect, the transfer aspect, the financial aspect, everything has to be in place before the ball is placed on the pitch.
yeah, the transfer. Now there was a time of recent ní NFF sọ pé okay o, kí club kọ̀ọ̀kan ó kéré tán kí wọ́n máa fún agbábọ́ọ̀lù ní owó. Is it not 2 million or so?
2 million.
2 million. Some quarters are still against it. They are still saying this can't possible, this can't do this, this can't do that. Is it not that tí gbogbo wọn bá jọ fọwọ́sowọ́pọ̀, tí wọ́n rí i pé owó jáde, owó wà lọ́dọ̀ àwọn players, inú àwọn players gan á dùn láti play.
Á dùn.
Now èmi á suggest or máa dá lábàá fún àjọ NFF pé kí wọ́n sì gbàgbé ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe VAR, kí wọ́n tiẹ̀
You see?
Ìyẹn kọ́ ló kàn, ìyẹn kọ́ ló kàn.
kọ́kọ́ owó tí wọ́n fẹ́ fi ṣe VAR yẹn, that money, make them spend down on medical facilities and transfer, all of this transfer issues and all of that.
Kọ́ dà sórí medical facilities.
Let's get it from one level to another first.
And chairman of the Nigerian Premier Football League, that is Gbenga Elegbeleye,
Elegbeleye, yeah.
this week he said that there is a new sponsor for the league. That the money they are bringing in is $7.5 million.
That's another thing.
Ah, owó tó tówó.
But he did not tell us who the sponsor is. So we'll go on a short break.
Yeah, he said they will soon avail it or something like that.
When we come back, we'll talk about the need for transparency in our league.
Ah, very important.
Yeah.
The federal government of Nigeria warns vandals of national assets, electricity transmission towers, cables, and other facilities to desist from this act of sabotage. Vandalism is a serious crime punishable under the law. Vandalizing electrical equipment will affect millions of Nigerians, including your loved ones. Remember that national assets belong to all of us, hence the need to protect them. Report all cases of suspicious movement around electrical facilities to security agencies. When you see something, say something. This message is from the Federal Ministry of Information and National Orientation in collaboration with the National Counter-Terrorism Center, NCTC, Office of the National Security Advisor.
The unthinkable unfolds before our eyes!
All right, we are still talking about the Nigerian Premier Football League. Now, we are not criticizing because we enjoy criticizing.
Criticizing, actually.
We want things to be better.
Change.
We want change, yeah.
We want the league to be better.
This is our league.
Yeah.
We're talking about this new sponsorship deal coming into the Nigerian Premier Football League, and the chairman, Gbenga Elegbeleye, told us that it's worth $7.5 million, a 3-year deal. But he has told us that in the coming days, they will unveil the new sponsor. Why hiding sponsor?
Why?
I think
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
at that level, maybe they've not reached a meaningful point of agreement.
Maybe K. And you are coming out to tell us $7.5 million.
To that contract. Maybe that's why they are still looking at, okay, oh, ẹ jẹ́ ká máa let's be giving them hope.
Ọ̀gá mi, nǹkan tẹ́mi nígbàgbọ́ pé Kí irú organisation àbí brand tó tó yẹn, because they are representing Nigeria In the sports aspect.
Of course.
So before such an organisation or body would call for a press conference or such gathering that
Ọ̀sẹ̀ 2 báyìí àbí tó máa bẹ̀rẹ̀ àbí?
August 28th.
28, ẹ̀hẹ́, ó kù bí ọ̀sẹ̀ 2.
Ọmọ Nàìjíríà rèé
Ẹ ká wo ohun tó máa ṣẹlẹ̀. Let's wait and see.
All right, rounding off this issue, because if you are a lover of football, it really hurts to see young players avoidable incidences like this. We hope Chinedu Uzo recovers and gets well because it was a big loss and he's a hero of Nigerian football.
Gets well soon, oh, and recover,
It will never be forgotten.
Never.
All right, quickly, let us move away from that. Let us talk about the Women African Cup of Nations. The semi-final matches will be taking place today. Algeria will take on Malawi 6 p.m. Nigerian time, while Cameroon will take on Morocco. That is 9 p.m. And for the Super Falcons of Nigeria, players have continued to apologize. Asisat Oshoala is one of those players that have come out to apologize to fans and said that